Àwọn ìwé ìròyìn tí wọ́n ti gbé láàárọ̀ yìí, òun náà la ní ká tún mú wa sétí ìgbọ́ gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ kú ojúmọ́ o. Ẹ jáwọ́ àwọn ìwé ìròyìn tó wa pẹ̀lú àwọn àkọlé tó bá wọn jáde. Inú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí lè tó ni Buhari tún ti gba àṣẹ o láti lọ yá owó kan eléyìí tó jẹ́ bílíọ̀nù 5 ó lé lẹ́gbẹ̀rin owó dọ́là. Kí ni wọ́n fẹ́ fi ṣe? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí, wọ́n bọwọ́ lu àwọn ìlànà ọ̀tun fún iṣẹ́ lẹ́ka iṣẹ́ ọba tìjọba àpapọ̀.
Inú ìwé ìròyìn Daily Sun tó jáde láàárọ̀ yìí náà láti rí eléyìí náà tó sọ pé ṣe rí COVID-19, ó ti bà gbogbo nǹkan tá a ti gbà lérò gẹ́gẹ́ bí àṣeyọrí fún ìdàgbàsókè Nàìjíríà, ó ti fẹ́ bà á jẹ́ tán. Ìjọba àpapọ̀ ni wọ́n ṣàròyé bẹ́ẹ̀. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn The Guardian, ìjọba àpapọ̀ gbé ẹni afurasí 15 lọ sílé ẹjọ́ lórí ẹ̀sùn bí wọ́n ti ya bo ilé adájọ́ Ọ̀dẹ̀lẹ̀. Ìjọba àpapọ̀ ló gbé wọn lọ ilé ẹjọ́ o.
Ojú òpó ìròyìn Premium Times tó jáde láàárọ̀ yìí, ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti buwọ́lu ẹ̀kúnwọ́ fún àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà o. John Johnson ni ìròyìn yẹn ń pariwo. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Owó dé.
Ẹ ṣẹ́kẹ̀ṣẹ̀kì máa Ẹ no more wetin you carry.
Rọ̀bùrọ̀bù owó. Ẹ no more wetin you carry. Láti inú ìwé ìròyìn The Sun láàárọ̀ tòní, ìjọba àpapọ̀ ní àwọn ìlànà ọ̀tun fún àgbéyẹ̀wò láwọn iléèwé girama gbogbo ó wà lójú ọ̀nà, wọ́n ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́.
Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà ni Emefiele ti sọ̀rọ̀ yí pé gbogbo àwọn ojú òpópónà ní Nàìjíríà láti máa gba owó o ká lè san gbèsè owó tá a fi ṣe àwọn ojú òpópónà yìí ni. Emefiele, kí ló dé tó sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Punch, wò ó ń ṣe lọ̀rọ̀ dàbí eré lánàá nílé aṣòfin àgbà, níbi aṣòfin kan bó ti fàmújà fún àjọ NPC yẹn, àjọ tó rí sí ìkànnìyàn lórílẹ̀‐èdè yìí. Ó ní ọ wò báwo lẹ́yìn nìkan ṣe mọ́ ná 400 bílíọ̀nù náírà lórí ètò ìkìkàyàn ti oṣù karùn-ún ọdún 2022 nìkan, ó ti pọ̀ jù, kí lẹ fẹ́ fi ṣe? Ìwé ìròyìn The Punch ló gbé síta.
Ojú òpó ìròyìn Platform Times tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà ni àjọ ààbò lójú òpópónà FRSC ni wọ́n ti sọ fún gbogbo èèyàn tó ń lójú òpópónà ìpè ẹ máa múra ìjà lẹ̀ pẹ̀lú wa o. Ẹnikẹ́ni tó máa ń rú àwọn òfin ojú òpópónà, a máa jọ wọ̀yá ìjà pẹ̀lú ara wa. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Sun, àjọ NIMASA, wọ́n gbé ìgbésẹ̀ lòdì sí pípa ẹja lọ́nà àìtọ́ níbi wọ́n ti sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ fọ́rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí láti fòpin sí ìṣẹ̀lẹ̀ pípa ẹja láì bófin mu.
Inú ìwé ìròyìn The Nation tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fọ́ rere ìkìlọ̀ pé ẹ wò ó, lọ́dún 2022 tá a fẹ́ mú yìí, ìyàn ti di àtúngùn, ọbẹ̀ dàtúnṣe. A ò ní gba gbogbo ètò gbogbo eléyìí tí ò bá wa ṣọ̀rẹ́, a ò ní gbà á láàyè ní Nàìjíríà. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Nation láàárọ̀ tòní, lórí ọ̀rọ̀ Diezani Alison Madueke tí àjọ EFCC tí wọ́n ń wádìí ẹ̀ lọ́wọ́, àjọ EFCC wọ́n tún ti rí $72.8 million Owó míì wọn lọ́ba ní alákòóso tẹ́lẹ̀ fún ilé ìfowópamọ́ wọ́n sì dúró ná àwọn aníṣẹ́ bọ́ ṣe ó máa fún wa láwọn àlàyé lórí ọ̀rọ̀.
Owó ni.
Ìwé ìròyìn The Nation ló gbé síta.
Ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, lórí ọ̀rọ̀ tí Bísí Àkàndé sọ, ẹnìkan tó jó lóyè ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́, ó máa ti sọ̀rọ̀ àbùkù, ó tafẹ̀ ránṣẹ́ sẹ́gbẹ́ òṣèlú APC, ó léyìí gangan lẹ mú ìfàsẹ́yìn bá gbogbo ọmọ Nàìjíríà. Kí ló dé tó wí bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látinú ìwé ìròyìn The Sun, wàhálà ó ti bẹ́lẹ̀ lágbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi igun láti gúúsù ìwọ̀ oòrùn sọ pé àwọn ò ní ààrẹ, ààrẹ tó wà lórí ipò yìí kì í ṣe tiwa, àwa ò fẹ́.
Ó dáa, inú ìwé ìròyìn Platform Times tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ láti rí eléyìí o. Iléeṣẹ́ talẹ̀talẹ̀ IAS Unique Homes and Properties, ọ̀gá wọn pátá ó ti kẹ́dùn lórí ikú Olówù tìlú Òwú. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, àwọn dókítà wọ́n máa ti bẹnu àtẹ́lu bí ó ti sí àwọn ohun èlò ìlera tó lẹ́ka ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà kí nǹkan ti ṣe yìí o.
Inú ìwé ìròyìn Daily Sun tó jáde láàárọ̀ yìí, ilé ẹjọ́ ti ní kí wọ́n lọ fi bàbá kan pamọ́ náà lórí pé ó gba owó kan lọ́wọ́ ẹnìkan tó fi pa bọ́ ọmọ rẹ̀ lò pọ̀, ipe kí wọ́n yanjú ọ̀rọ̀ lẹ́yìn kó má délé ẹjọ́ mọ́. Ilé ẹjọ́ sọ pé bàbá ọmọ náà ó lẹ́jọ́ jẹ́. Ẹ ó gbọ́ lójúmọ́ àárọ̀ yìí.
Láti ojú òpó ìròyìn Platform Times, Lai Muhammed ó gbéná wojú bàbá Ọbásanjọ́ o, ló bá ní Buhari ó ń ṣe ohun gbogbo láti rí i pé ààbò wà fún ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ipá tó mọ̀ ló sà.
Ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ Yìí ibẹ̀ náà ni ọ̀gágun Ìràbọ̀ ti sọ̀rọ̀. Ó ní kò tí ì sí kan inú àwọn ọmọ Boko Haram tó ronú pìwàdà tá a gbà síṣọ́ ọmọ ológun ní Nàìjíríà. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Vanguard bákan náà, ẹgbẹ́ ASUU wọ́n ti gbéná wojú alákòóso fọ́rọ̀ iṣẹ́ Ngige lórí ọ̀rọ̀ tó sọ pé ₦52.1 billion ni wọ́n fún ẹgbẹ́ ASUU.
Ó dà, èyí tẹ́ máa gbọ́ jù bẹ́ẹ̀ lọ, àwọn iṣẹ́ kan wà tí wọ́n sanwó ẹ̀tọ́ ní ajẹ́ fún yín. Ẹ̀jẹ̀ dẹ́ka polówó ọjà ká gbọ́ àwọn iṣẹ́ yẹn. Bá a bá padà dé, àtúpalẹ̀ tí fún tẹ̀dọ̀ ròyìn òun la máa mú wá sétí ìgbọ́ yìí o. Ọlá mi lẹ́kan sí Àyìnlá lórúkọ tèmi. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó ń tán lọ o.
Akọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level Ìkìrìkú Ìdán Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlò ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́bára plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbórídi plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kejìlá tá a wà yìí.
Akọ́lé máa ra lẹ̀.
Admolinks ló tójú lówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admolex ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admolex tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ tẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admolinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní 4 Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé, Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admolinks, ojúlówó pọ́nbélé.
Káàsà búrẹ́dì rèé yàtọ̀ sí gbàrọ̀gùdù tó ń gbọ̀n wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ bí ẹ̀gbọ̀n òwú. De Matthew Bread, De Matthew Bread, ajá balẹ̀ búrẹ́dì pẹ̀lú àǹfààní aláìlẹ́gbẹ́. Okun ọwọ́ ó lẹ̀ lẹ́nu. Ìmọ́tótó tó péye ni wọ́n fi gbé e kalẹ̀ lẹ́gbẹ̀gbẹ̀ tó dùn ún wò. De Matthew Bread, ó bá ìwà rẹ̀ àrídìnnú tí ò ní. Ó wà lẹ́jẹ̀ wọ́n tó ń bò ń bẹ. Family wà, mí ní ògbẹ́yìn, ó sì wà fáwọn ọmọdé. Extra delight àgàgà eyín ò ní kárí ilé. Owó rẹ̀ kò sì ga jara lọ. NAFDAC fòǹtẹ̀lú gbà. The Matthew Bread, mo kàn kò mí, mo kàn kọ́ mọ́ mi. The Matthew Bakery wà ní along Ògúndàrà Street, Gbẹ́nagun, Ọbàntòkò, Abẹ́òkúta, Ògùn State. Láti kó lọ́pọ̀ yanturu, 09153832997 tàbí 09131840805. The Matthew Bread, búrẹ́dì àjẹgbẹ́dùn àjẹsẹ́nu lóore.
Ẹ ṣeun o. Àwa tẹ́ ẹ gbọ́ nípa Orange Friday, tẹ́ ẹ sì fowó yín ralẹ̀ yẹn, tẹ́ ẹ jẹ èrè ìdá 50, 50% gain lójú ẹsẹ̀. Adúpẹ́, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀hẹ́n. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ₦800,000 pọ̀, àmọ́ tẹ́ ẹ bá rí èyí tó kéré sí i, ẹ̀yin náà fẹ́ jẹ ìgbádùn Orange Friday. Iléeṣẹ́ IAS ti ṣetán láti tẹ́ ẹ̀yin náà lọ́rùn gẹ́gẹ́ bí oníbàárà wa ọ̀wọ́n Orange Friday. Ẹ̀yin ẹ ṣàtìrí dájú pé ẹ pẹ̀lú àwọn olóríire tí wọ́n á ra plọ́ọ̀tì ilẹ̀ méjì táǹtà ní ₦400,000 lójú ẹsẹ̀. Ilẹ̀ ₦600,000, ìyẹn púlọ̀tì mẹ́ta lẹ́yìn náà máa gba. Ọjọ́ yẹn gan ni èrè ìdá 50, 50% gain, ó ti gorí ilẹ̀ tẹ́ ra ọ̀hún. Ìwọ náà tètè kàn sí iléeṣẹ́ IAS tó bá súnmọ́ yín jùlọ, torí ogúnjọ́ oṣù kejìlá yìí ní àǹfààní aláìlẹ́gbẹ́ Orange Friday yìí máa kásẹ̀ ńlẹ̀. Pé 08151636381.
Tọdún bá ti dé, gbogbo ilé ni ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wa ni ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágun àgàgà tọ̀tún tòsí ni iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ni ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn rabandẹ̀ sì ń bẹ́lẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ìròyìn tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí.
Ó dà, ìwé ìròyìn The Sun tí mo mú lójúmọ́ àárọ̀ yìí, agbami owó ni mo já sí, owó àpèkánukù. Ẹ máa gbọ́ ìròyìn yẹn ló kà á lẹ́kùnrẹ́rẹ́ pé ààrẹ Muhammadu Buhari ó ti gba àṣẹ o láti lọ yá owó míì eléyìí tó jẹ́ bílíọ̀nù 5 ó lé ní ẹgbẹ̀rin owó dọ́là.
Mú mi dání o.
Ẹ máa gbọ́ bí ìròyìn yẹn bó ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa lánàá ni wọ́n ti buwọ́lu ẹ̀yáwó tuntun fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn lábẹ́ ètò ẹ̀yáwó tó ti wà ńlẹ̀ fórílẹ̀-èdè wa Nàìjíríà láàrin ọdún 2018 sí ọdún 2020, eléyìí tí wọ́n sọ pé aláǹfààní láti lọ yáwó nílẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ń kà lẹ́kùnrẹ́rẹ́, àgbọ̀ pé owó tí wọ́n buwọ́lù fún ààrẹ Muhammadu Buhari láti lọ yá lọ́tún ó jẹ́ bílíọ̀nù 5 àti ẹgbẹ̀rin mílíọ̀nù ó lé lówó dọ́là, 5.803 billion 364,000,553 naira. Owó yẹn òun náà ni wọ́n sọ pé ó jẹ́ owó tó jẹ́ pé aláṣẹ láti lọ gbà nílé òkèèrè ká fi ṣe iṣẹ́ ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìgbìmọ̀ eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí gbèsè lábẹ́lé àti gbèsè lókè òkun, ilé ìgbìmọ̀ asòfin àgbà ńlẹ̀ wa, àwọn náà ni wọ́n bu owó lu owó ọ̀hún. Gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ ọ̀hún, Clifford Odia, bó ti sọ̀rọ̀ náà nígbà tó ń ṣe àgbékalẹ̀ owó ọ̀hún àti ibi tí wọ́n ti fẹ́ ya, ó kú ṣe é lálàyé lẹ́lẹ́kùnrẹ́rẹ́. Oníṣẹ́ rí owó yìí bó ti pọ̀ tó yìí, ojú kọ̀ọ̀kan ní ìjọba Nàìjíríà ni wọ́n ti máa lọ yá owó yìí. Ó lọ́tọ̀ọ̀tọ̀ níbi tí owó yìí ti máa wọlé sápò ìjọba Nàìjíríà. Ó ní fún àpẹẹrẹ, bílíọ̀nù 2 ó lé ní 300 mílíọ̀nù owó dọ́là, $2 billion 300 million. Òun náà ló jẹ́ pé owó tí wọ́n máa yá nílé ìfowópamọ́ àgbáyé. Ó ní ẹ̀ṣẹ̀ yẹn lẹ́ni. Ó ní àwọn àjọ kan wà lórílẹ̀‐èdè Germany. Ó ní owó tí Nàìjíríà tí wọ́n máa yá lọ́wọ́ wọn ó jẹ́ bílíọ̀nù 2 ó lé ní 300 owó dọ́là míì, $2 billion 300 million. Ó ní ìyẹn tí dúró ń bẹ̀. Oníṣẹ́ wárí 90 mílíọ̀nù dọ́là kọ́ wà, $90 million, eléyìí tó jẹ́ ilé ìfowópamọ́sí tẹlẹ́sìn Islam lágbàáyé, Islamic Development Bank, ibẹ̀ níjọba Nàìjíríà ni wọ́n ti máa lọ yá o. Ó ní kò tún tọ́ síbẹ̀. Ó ní mílíọ̀nù 7 àti ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin mílíọ̀nù àti méje owó dọ́là, $708,382,967. Ó ní ìyẹn onílé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè China, ibẹ̀ náà níjọba Nàìjíríà ni wọ́n ti máa lọ yá. Ó ní kò tún tọ́ síbẹ̀. Ó ní $276 million 981, owó ọ̀hún gùn rẹpẹtẹ. Ó lówó yẹn, Bank of China, ibẹ̀ náà ni wọ́n ti máa lọ yá o. Ó ní kò tún tọ́ síbẹ̀, owó míì tún wà tí wọ́n tò lọ rẹpẹtẹ o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní ààrẹ Muhammadu Buhari òun náà ló jẹ́ ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà nù rẹ̀ yìí, òun ló kọ̀wé sílé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa ìpè ẹ dákun o, ìjọba àpapọ̀ tún fẹ́ lọ yá owó kan nìyẹn láwọn ibì kan lábẹ́ ètò ẹ̀yáwó kan eléyìí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láàrin ọdún 2018 sí ọdún 2020. Wọ́n ti buwọ́lù ìpè Buhari tún lọ yá owó nílẹ̀ òkèèrè bílíọ̀nù 5 ó lé ẹgbẹ̀rin owó dọ́là, $5.8 billion. Owó ni o. Àárín àgbàmì owó mo já sí. Ìwé ìròyìn The Sun ló gbé láàárọ̀ yìí.
Jọ̀wọ́, tán bá ti pín àwọn owó yẹn dé, rántí mi o.
Ọ̀ lémi lọ́fẹ́ kó fún.
Mo wà nílé o.
Ìdàgbàsókè Nàìjíríà, kí Nàìjíríà ó lè túbọ̀ máa rówó ná.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, ìgbìmọ̀ àṣejọba orílẹ̀-èdè yìí ti bọ́wọ́ lu àbá ètò ìlànà tuntun fún ẹ̀ka iléeṣẹ́ ọba torílẹ̀-èdè yìí tí wọn yóò máa lò láti máa ṣe iṣẹ́ wọn fún ọdún 2021 títí lọ di ọdún 2025. Olórí àwọn òṣìṣẹ́ ọba lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sán, ló sọ eléyìí dímọ̀ ní òpin ìpàdé ìgbìmọ̀ àṣejọba léyìí tó wáyé ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá ní Ọjọ́rú. Ìgbìmọ̀ gẹ́gẹ́ bí adarí ẹ̀ka tó wà fún ìbánisọ̀rọ̀ ní iléeṣẹ́ fún ọ̀rọ̀ ìjọba lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Abdulganiyu Aminu, ti sọ. Ó ní ìlànà tuntun fún ẹ̀ka iṣẹ́ ọba yìí tọdún 2021 títí lọ di ọdún 2025 ló jẹ́ àtẹ̀lé lélẹ̀ tí wọ́n ti lò ṣáájú, léyìí tó jẹ́ pé ọdún 2017 títí di ọdún 2020 ni wọ́n ṣe àmúlò rẹ̀, ní léyìí náà yóò máa tẹ̀lé. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ìlànà ọdún 2021 sí 2025 léyìí tí wọ́n yóò máa fi ṣiṣẹ́ ọ̀hún ló wà láti lè dé ìpele àti àlá fún ẹ̀ka iṣẹ́ ọba tuntun tí orílẹ̀-èdè yìí tó ń pòǹgbẹ fún. Ìwé ìròyìn Nigerian Tribune ní kẹmú ẹ rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà kà ń bẹ̀.
Ojú òpó ìròyìn Premium Times ni mo tún tọ̀ lọ lójúmọ́ àárọ̀ yìí. Bí mo ti ríròyìn eléyìí bẹ̀ tó sọ pé látàrí rògbòdìyàn ti EndSARS, ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti fi bu ọwọ́ lù ú pé kí ẹ̀kúnwó kó bá àwọn ọlọ́pàá, owó oṣù àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá ti ríròyìn ẹ̀ka àgbọ̀ ìpè ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti buwọ́ lu ẹ̀kúnwó tuntun fún owó oṣù àwọn ọlọ́pàá, eléyìí tó jẹ́ owó máa mú lọ sílé níparí oṣù kọ̀ọ̀kan. A gbọ́ pé ìdá 20 náà ni wọ́n fi kún owó wọn. Ẹni tó jẹ́ alákòóso ìyẹn fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, Maigari Dingyadi, òun náà ló sọ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ tó ń ṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá ìpéjọba àpapọ̀ wọ́n ti buwọ́lu ẹ̀kúnwó fún owó oṣù àwọn ọlọ́pàá láti oṣù kínní ọdún 2022. Gẹ́gẹ́ bó ti sọ, oníṣẹ́ rí àwọn ọlọ́pàá náà ló jẹ́ pé gbogbo ìgbà níjọba máa máa ṣe àgbéyẹ̀wò owó tí wọ́n mú lọ sílé lóṣooṣù, torí ká má parọ́ tọra wa jẹ, iṣẹ́ gidi òun náà ni àwọn ọlọ́pàá òun náà ni wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọkùnrin tó ń sun rárá fọkùnrin ṣe bí akọ́ṣẹ́ ló ń ṣe. Ó ní lákòókò yìí, ìdá 20 òun náà ni ẹ̀kúnwó tí wọ́n fi kún owó àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó níṣẹ́ wárí ìfikún owó oṣù ọlọ́pàá yìí, òun náà ló jẹ́ lára èròǹgbà ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti lè rí pé gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n pè fún lákòókò ìwọ́de ti EndSARS, òun náà níjọba Nàìjíríà òun náà ló ṣe o. Oníjọba Nàìjíríà náà ló jẹ́ lákòókò yìí ọ̀nà tí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà tó fi máa máa ṣiṣẹ́ wọn lákọlákọ, tó dẹ̀ jẹ́ pé inú tiwọn náà á dùn láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá ọmọ Nàìjíríà, òun náà ni wọ́n máa máa ṣe. Ó ní ìyẹn gan ló jẹ́ ìjọba Nàìjíríà lógún. Gbogbo ọlọ́pàá, ẹ máa yọ̀, owó dé, ṣìkìṣìkì máa mì, gbẹ̀mú Buhari ó wọlé sí wọn lápò. Ojú òpó ìròyìn Premium Times ni mo ti rí láàárọ̀ yìí.
Gbogbo ìwé ìròyìn tó jáde lónìí ló ká kó ìròyìn eléyìí, ṣùgbọ́n inú ìwé ìròyìn The Guardian ni mo ti fẹ́ mú eléyìí tí mo fẹ́ kà yé. Ìjọba àpapọ̀ lọ́jọ́rú ti gbé ẹni afurasí 15 lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n yabo ilé adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí títún ṣe adájọ́ ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn adájọ́ Mary Odili, lọ síwájú ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá. Àwọn ẹni afurasí náà ni wọ́n gbé lọ sí iwájú adájọ́ Nkeoye Maha lórí ẹ̀sùn 18 tí wọ́n ṣe àtúnṣe rẹ̀, léyìí tó ní ṣe pẹ̀lú yíyí ìwé ìrékọjá lọ́nà ọ̀daràn àti ìhalẹ̀mọ́ni tó fi mọ́ ìlọ́nilọ́wọ́gbà àti àwọn ẹ̀sùn míì tí wọ́n ní ó ṣe lòdì sí gbogbo abala òfin tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìpẹ́ pé òun gan-an ló yẹ kí wọ́n fi àǹfààní fún jùlọ níbọ̀sẹ̀ pé wọ́n gba ìwé àṣẹ láti lọ wá ilé rẹ̀ lọ́nà àìtọ́ lọ́wọ́ adájọ́ kan ti ilé ẹjọ́ magistrate. Bó tilẹ̀ jẹ́ pé ènìyàn 22 ni wọ́n jẹ́ olùjẹ́jọ́ lórí ẹ̀sùn náà, méje nínú wọn ni wọ́n sì ń wá lọ́wọ́. Ṣáájú, agbẹjọ́rò olùpẹ̀jọ́ Matthew Omosu láti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló sọ fún ilé ẹjọ́ wípé wọ́n ṣe àtúnṣe sí ìpẹ̀jọ́ 18 ọ̀hún tí wọ́n pè tí wọ́n kọ ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, tí wọ́n sì gbé wá síwájú ilé ẹjọ́ ní ọjọ́ 14 oṣù kejìlá ọdún yìí. Ìwé ìròyìn The Guardian pẹ̀lú gbogbo ìwé ìròyìn tó jáde lónìí lẹ́ ó ti rí ìròyìn náà.
Ẹ jẹ́ kí n ta kọ́ṣọ́kọ̀ṣọ́kọ́ṣọ́ ó dinú ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ náà ni mo ti rí eléyìí tó sọ pé gbogbo ojú òpópónà ní Nàìjíríà láti máa gba owó o ká lè fi san gbèsè tó wà lórí àwọn ojú òpópónà náà. Emefiele ló wí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá a ti ríròyìn ẹ̀ka láàárọ̀ yìí, gómìnà ilé ìfowópamọ́sí àgbà nílẹ̀ wa, Godwin Emefiele, ó ti ṣe é lálàyé yí pé púpọ̀ àwọn ojú òpópónà tí wọ́n ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí ló jẹ́ pé wọ́n máa gbọ́ owó ń bẹ̀, eléyìí tó jẹ́ pé wọ́n máa gbé tóògèètì sí ni o, látàrí wípé àwọn owó tí wọ́n lọ yá fi ṣe ojú òpópónà yìí ká lè tètè ráàyè fi san wọ́n padà ní. Emefiele òun náà ló sọ̀rọ̀ yìí lánàá nígbà tó ń dáhùn ìbéèrè àwọn akọ̀ròyìn, ìyẹn lẹ́yìn ìpàdé ọlọ́jọ́ 2 kan tí ìgbìmọ̀ àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ tí wọ́n ṣe nílùú Èkó. Ibẹ̀ gan ló ti sọ̀rọ̀. Ó ní ẹ wá, ẹ yé jẹ́ ká máa tọra, ẹ má jẹ́ ká máa tọra wa jẹ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú òpópónà ta ní ní Nàìjíríà lákòókò yìí, ní pàtàkì àwọn tí wọ́n ń ṣe tó jẹ́ tìgbàlódé lásìkò yìí ló jẹ́ pé a máa kọ́ tó géètì sí ni o, a ó máa gbowó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ tó ń lójú òpópónà yìí. Ó ní kì í ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti ń ṣerú ẹ̀, kò sórílẹ̀-èdè tẹ́ máa dé lágbàáyé tí ọ̀nà wọn eléyìí tó jẹ́ pé ó ń dán girimiji tí ò jẹ́ pé wọ́n ń gba owó lórí ẹ̀ ní. Oníṣẹ́ rí àwọn owó tá a bá ń gbà láwọn ojú òpópónà yìí, ìyẹn láti pàṣẹ tógèètì, òun náà ló jẹ́ pé a máa fi ṣe àtúnṣe sáwọn ojú òpópónà yìí ní kankan. Ó ní kò tún mọ síbẹ̀. Oníṣẹ́ rí owó tá a lọ yá láti fi ṣàwọn ojú òpópónà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, owó yìí pọ̀, a dẹ̀ gbọ́dọ̀ wá ọ̀nà tá a fẹ́ fi sọ padà. Oníṣẹ́ rí iléeṣẹ́ kan eléyìí tí wọ́n pè ní Infrastructure Corporation of Nigeria Limited, eléyìí tí wọ́n gbé kalẹ̀, òun náà ló jẹ́ pé àwọn olùdókòwò lábẹ́lé àti lókè òkun náà ni wọ́n kó owó wọn síbẹ̀. Ibo la ti fẹ́ rí owó wọn padà? Tẹ́ ẹ bá fẹ́ gbádùn ọ̀nà tó jágeere ní Nàìjíríà, àfi ká máa sanwó wípé à ń lójú òpópónà. Ìyẹn gan la máa bẹ̀rẹ̀ sí ní ṣe lákòókò yìí. Ìròyìn yẹn pọ̀ inú ìwé ìròyìn The Punch, ibẹ̀ ló wà láàárọ̀ yìí.
A fẹ́ polówó ọjà lókè lọ́hùn, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀ yóò máa tẹ̀síwájú láti kàn ní Ọmọlúàbí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀ 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbà. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Àǹfààní yóò pin lógúnjọ́ oṣù kejìlá tá a wà yìí.
Everybody wants to look good. Pàápàá lásìkò ọdún tá a wà yìí. Àmọ́ tí a made possible. Ẹ wá jẹ́ àǹfààní 20% discount lásìkò ọdún yìí lórí àwọn ọjà wa ní the Ennis Global Covenant Boutique and Store. Ojúlówó ni gbogbo ohun tó ń tà. Àwọn unisex outfits tó rẹwà, tó bá ìgbà mu, tó sì ń buyì kúni láwùjọ. With unique designs fún tọmọdé tàgbà. Àwọn wristwatches tó jojú ní gbèsè. Quality foreign shoes and sandals. Jewelries, men's shirts, jeans, trousers, boxers, singlets, perfume, body sprays and many others. The Ennis Global Covenant Boutique and Stores lẹ ti máa rí wọn rà lówó tí ò gara. Make your family happy this season. Come enjoy 20% discount at the Ennis Global Covenant Boutique and Stores. Wọ́n wà ní number 9 ládojúkọ Catholic Comprehensive High School, Oníkólóbó Road, Abẹ́òkúta. For more enquiries, please call 08033298672. January 5, 2022 ni promo yìí máa wá sópin.
Ọ̀rẹ́, jẹ́ mú ọ rìnrìn àjò díẹ̀ kí n fọ̀nà tó fi donílẹ̀ donílẹ̀ ara rẹ̀ hàn pẹ̀lú ìrọ̀rùn. The Way Homes and Properties lọ́nà náà. Ilẹ̀ wa gba san díẹ̀díẹ̀, ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. A ní The Way Homes Máwùkọ́ 400,000, The Way Palm Garden Alámàlà Barrack ₦750,000, The Way Royal Garden Ládẹrin 1.2 million, The Way Estate Kọ̀bápẹ́ 400,000, The Way City Alábàtà Phase 1 50.
Thousand naira. The Way City Alábàtà Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. A ní ní Ayérọ̀sẹ̀, ₦400,000. Mọ̀kọ́lọ́kì, ₦300,000. Ṣàgá Orílẹ̀ ní Akódú, ₦200,000. Ẹ tún láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi cooker, iron, fan, phone, wall clock, fridge, freezer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó tún ṣe agreement fún yín lọ́fẹ̀ẹ́ tẹ́ ẹ bá ti sanwó lẹ́yìn tán. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 08161411190 tàbí 09125242235.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tó dùn lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ́wùrọ̀ ti hùrùn. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun tòwú pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ padà. Tí fún tẹ̀dọ̀ ròyìn náà lẹ̀ ń tẹ́tí sí láti kàn ní Ọmọlúwàbí. Ẹ má wàá gbàgbé pé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa kétékété yìí, bẹ́ẹ̀ tí ń gbọ́ wa dáadáa, ẹ láǹfààní láti máa wò wá kétékété lójú òpó ti Facebook @SplashFM1067, @SplashFM1067. Gbogbo àtẹ̀ránṣẹ́ yín bẹ̀ náà la máa gbìyànjú láti kà sétí gbọ́ àwọn èèyàn tó kù. Ẹ já tẹ̀síwájú pẹ̀lú ìwà láàárọ̀ yìí.
Lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ tòní, Lai Muhammed ó gbéná wojú Ọbásanjọ́ ní bó sọ pé Buhari ó ń ṣe iṣẹ́ takuntakun láti dáàbò bo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ìròyìn àti àṣà Lai Muhammed lọ́jọ́rú ló ti fèsì sí ọ̀rọ̀ tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé ààrẹ Muhammadu Buhari kò ṣe ohunkóhun láti gbógun ti ìkógunjàlú, ìjínigbé àti ààbò gbogbo tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí. Muhammed sọ pé ọ̀rọ̀ pé Buhari ò ṣe iṣẹ́ láti gbógun ti àìsí ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ àsọtọ̀rọ̀ àti eléyìí tó jìnnà sóòótọ́. Nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, alákòóso náà tẹnumọ́ wípé ààrẹ Buhari ló ṣe ohun gbogbo pátápátá tó wà ní agbára rẹ̀ láti wípé orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ orílẹ̀-èdè yìí, ààbò tó dájú ó wà fún wọn. Ó tọ́ka sí wípé ààrẹ Buhari ó ṣe ìrónilágbára fún àwọn iléeṣẹ́ ológun gbogbo ní ríra àwọn ohun ìjà ogun fún wọn láti lè gbógun ti àìsí ààbò tó ń bẹ lórílẹ̀-èdè yìí. Ó ní ẹ̀yìn ara ṣẹ̀rí ààrẹ Buhari tẹ̀ ń wò yìí, ohun gbogbo tó wà ní agbára rẹ̀ ló ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọrọ̀ ajé àti àwọn nǹkan tó wà lórílẹ̀-èdè yìí kò wúni lórí dáadáa tó, síbẹ̀ adìyẹ rẹ̀ ń làágùn ìyẹ́ báyìí ni òjò mọ̀. Ní ti ọ̀rọ̀ àìsí ààbò tó wà lórílẹ̀-èdè yìí, ààrẹ wa ó ń ṣe gbogbo tó wà ní ipá àti agbára rẹ̀. Ó ní kí wọ́n á ṣe lórí eléyìí nìkan. Ààrẹ Buhari ó tún tẹ̀síwájú láti rí i pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé ìgbé ayé àlàáfíà lẹ́yìn tí ò sí kọ́nu kọ̀rọ̀ níbẹ̀. Ní bó sọ pé ó tún tẹ̀síwájú sí i láti lọ gbé ìgbésẹ̀ ní ríra àwọn ìjọgun fáwọn iléeṣẹ́ ológun lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bọ́n ti wá sọ pé kò ṣe tó yìí tàbí kò ṣe rárá, ó jẹ́ èyí tó jìnnà sóòótọ́ pátápátá, tó jẹ́ àsọtọ̀rọ̀ tí ò yẹ kó jáde látẹnu ẹnikẹ́ni, léyìí tó tún jẹ́ ọ̀nà láti tàbùkù òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú òpó ìròyìn.
Ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti wà nínú ìbẹ̀rù gbójó báyìí, bó ṣe jẹ́ pé wọ́n ti wá bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan eléyìí tí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó ta wọ́n lólobó pé kí wọ́n máa ṣọ́ra o lákòókò ìsinmi ọdún eléyìí tí wọ́n lọ fún láwọn agbègbè ìdìbò wọn. Ẹ̀já kàròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ làárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa òun náà ni wọ́n tẹnu nàka àbùkù sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí wípé wọ́n fọ rere ìkìlọ̀ síta gbangba fún gbogbo ayé wípé gbogbo aṣòfin eléyìí tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ńlẹ̀ wa, ẹ máa ṣọ́ra o, torí pé ó ṣeé ṣe kí àwọn ajínigbé àti àwọn apanigbowó kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ayé níkọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin eléyìí tí àwọn akọ̀ròyìn The Punch Eléyìí tí wọ́n bá sọ̀rọ̀ lánàá ni wọ́n sọ pé àwọn ò gba ìkìlọ̀ kọ́kọ́ rárá, ìyẹn nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ látọ̀dọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nù wọn ni wọ́n wá ti wà nínú ìbẹ̀rù bójó báyìí láti lè padà sí agbègbè ìdìbò wọn ní kọ̀ọ̀kan o. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun òun náà ni àwọn ọmọ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ẹlẹ́wa ni wọ́n kìlọ̀ fáwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ẹlẹ́wa àti àwọn asòfin láwọn ìpínlẹ̀ pé ẹ ṣọ́ra o láwọn ibi tẹ́ ẹ máa rìn sí bẹ́ẹ̀ ti ń lọ fún ìsinmi ọdún, torí pé àwọn ajínigbé, àwọn apanigbowó, àwọn adigunjalè, ẹ̀yin gangan wọ́n fẹ́ máa wá yín lákòókò tá a wà yìí. Àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n wá rọ gbogbo ọmọ Nàìjíríà pé gbogbo wa ẹ jẹ́ ká wà lójúfò, ká máa rìn tìfura tìfura o. Ẹni tó jẹ́ alukoro àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Peter Afunanya, òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tó ń kìlọ̀ fún gbogbo àwọn èèyàn nílùú Àbújá. Oníṣẹ́ rí àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin, àwọn tó wà lẹ́ka tìjọba àtàwọn tó wà lẹ́ka ti okòwò ara ẹni, gbogbo yín la fẹ́ kìlọ̀ fún. Bí gbogbo yín ṣe ń lọ fún ìsinmi ọdún, ẹ máa ṣọ́ra o, torí pé àwọn ajínigbé gbowó, àwọn tó jẹ́ pé wọ́n ń gba ọkọ̀ lọ́wọ́ èèyàn, àwọn agbẹnipa àti àwọn adigunjalè púpọ̀, ẹ̀yin olóṣèlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá yín lákòókò yìí torí pé wọ́n mọ̀ pé ọwọ́ yín gangan òun ní gbẹ̀mú wà, wọ́n dẹ̀ fẹ́ gbà inú owó tó wà lọ́wọ́ yín. Àwa gbọ́ pé bí ọ̀rọ̀ yìí ṣe jáde, òun náà ni àwọn aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní nàka àbùkù sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ wa ipe tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ ṣe rí, ó ṣe wá jẹ́ tẹ́ ẹ wá sọ sí gbangba wálíà èyí tó yẹ kẹ́ ẹ sọ fún wa ní kọ̀rọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fọ́rẹ́rẹ́ ẹ̀ síta. Ṣá ò fẹ́ ká lọ sílé wa lọ sọdún mọ́ ni? Púpọ̀ inú àwọn aṣòfin tí wọ́n bá sọ̀rọ̀, òun náà ló jẹ́ pé tìjáyà tìjáyà òun náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ̀rọ̀. Olówó ò fẹ́ kú. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà inú ojú ìwé 16 ìwé ìròyìn Sunday The Punch tó jáde láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn The Nation láàárọ̀ tòní, lára akitiyan àti iṣẹ́ ìwádìí tó lọ lórí alákòóso tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, Diezani Alison Madueke, látọwọ́ àjọ tó ń gbógun ti ṣiṣẹ́ owó ìlú kúmọkùmọ EFCC, wọ́n tún ti gbé ìgbésẹ̀ míì lọ́jọ́rú ní bó sọ pé ó ti fi páńpẹ́ bá gbé alákòóso tẹ́lẹ̀ fún ilé ìfowópamọ́ Fidelity, Nnamdi Okonkwo, tí òun sì fi sí àhámọ́ lórí ọ̀rọ̀ wípé ó gbé owó kan wà ní àsùnwọ̀n ilé ìfowópamọ́ náà. Ó sọ pé Okonkwo ni wọ́n fi páńpẹ́ bá gbé lórí ẹ̀sùn wípé owó tó tó $72,870,000 ló sì wà ní àpò ilé ìfowópamọ́ náà, léyìí tó jẹ́ ti Diezani Alison Madueke. Àtẹ̀jáde látọwọ́ adarí ìròyìn àti ìpolongo ní ti àjọ EFCC, Wilson Uwujaren, sọ pé adarí tẹ́lẹ̀ fún ilé ìfowópamọ́ ọ̀hún ni wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú ẹnìkan tóun náà jẹ́ Charles Onyedibe. Nínú àtẹ̀jáde níbẹ̀ sọ pé Okonkwo, lẹ́ni tó jẹ́ alága First Bank Holdings, pẹ̀lú àwọn míì lọ́wọ́ yìí ni wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò tẹ́lẹ̀ rí lórí owó tó tó $153 million àti $150 million láti ọ̀dọ̀ àjọ náà, léyìí tó jẹ́ ara owó tí wọ́n ní Alison Madueke tó kó pamọ́. Ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀ tí rí ìròyìn náà kà lákàtàn.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ náà la ti rí ìròyìn ìfinilọ́kànbalẹ̀ yìí, eléyìí tó sọ pé kò tí ì sí ìkan inú àwọn ọmọ Boko Haram tó ronú pìwàdà tá a gbà padà sínú iṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun Ìràbọ̀ ló wí bẹ́ẹ̀ látàrí gbogbo ìkáyàsókè eléyìí tó lọ lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà kan pé àwọn apànìyàn eléyìí tó jẹ́ wọ́n jẹ́ ọmọ ikọ̀ Boko Haram nígbà kan, ṣùgbọ́n tí wọ́n sọ pé àwọn ti ronú pìwàdà ní ìjọba Nàìjíríà ni wọ́n tún gbà sáwọn ṣe ológun nílẹ̀ wa. Ẹni tó jẹ́ ọ̀gágun fún ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olórí àwọn ọmọ ológun aláàbò, Ọ̀gágun Lucky Ìràbọ̀, ó ti sọ̀rọ̀ wípé irọ́ ni o, kò sí adẹ́yẹmọ́lù àbí aṣẹ̀rùbálù kan tó ronú pìwàdà tí wọ́n gbà sínú iṣẹ́ ológun àbáwọn iṣẹ́ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ ìṣiṣọ́lójú ètò kan eléyìí tí wọ́n ṣe ní Operation Safe Corridor, eléyìí tó wà fún àwọn tí ọ̀rọ̀ kàn ní apá tibẹ̀, níbi tí wọ́n ti ń wá gbogbo ètò láti lè dá àwọn kan tí wọ́n jẹ́ 559, 559, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti tún ìwà wọn ṣe tí wọ́n dẹ̀ fẹ́ gbé lọ sí àwọn ìpínlẹ̀ wọn, ibẹ̀ ló ti bá wọn sọ̀rọ̀. Oníṣẹ́ rí, mo fẹ́ fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú wípé títí di àkókò yìí, àwọn 1,000 ní àwọn tó jẹ́ pé a ti tún ìwà wọn ṣe ní àwọn tó ronú pìwàdà wípé àwọn ò dẹ́yẹmọ́ Nàìjíríà mọ́, àwọn ti fẹ́ di ọmọ ìlú rere, 1,000 wọn láti tún ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà. Ó ní ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí, kò sí kanú wọn tá a gbà síṣẹ́ ọmọ ológun o, àbí sínú ọlọ́pàá, àbí sínú ẹ̀ṣọ́ aláàbò kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun Ìràbọ̀, eléyìí tó jẹ́ pé Ọ̀gágun Mutiu Adéyẹmí Yẹ̀kínì, eléyìí tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ti ìkọ́ni ní ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló ṣojú rẹ̀ níbi ètò ọ̀hún. Ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ ìpẹ́sẹ̀ rí inú àwọn 1,000 àwọn èèyàn eléyìí tí wọ́n ronú pèwàdà, ọmọ ilẹ̀ òkèèrè 16, 16 ló wà nínú wọn. Ó ní gbogbo wọn ló wà lápá ìkáwọ́ wa o, tó dẹ̀ jẹ́ pé a máa dá wọn kan padà síbi tí wọ́n ti wá, àwọn kan ìpínlẹ̀ wọn náà ni wọ́n lọ. Ṣùgbọ́n afẹ́fídá gbogbo ọmọ Nàìjíríà lójú pé kò tí ì sí ẹyọ kan nu wọn eléyìí tó jẹ́ pé a gbà sínú iṣẹ́ ọmọ ológun ní Nàìjíríà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní afẹ́ polówó ọjà lókè lọ́hùn, tá a bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ yóò tún máa tẹ̀síwájú.
Ṣé inú ìwé ìròyìn Vanguard náà la fẹ́ polówó ọjà wa?
Inú ìwé ìròyìn Vanguard ni.
Ìyá ìròyìn.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bá ra plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557.
Àǹfààní yìí ó pin lógúnjọ́ oṣù kejìlá tá a wà yìí.
Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
On the first day of Christmas.
Hooray! It's another Christmas season here again. Let's get it started. Elolam Variety Stores tún ti gbé dé o. Ẹ̀túyáyá ẹ̀túyàyà lọ sí Elolam Variety Stores níbi tí ẹ ó ti ra nǹkan ọdún lọ́pọ̀ lóríṣiríṣi. Bí ẹ bá ṣe ń ra ọjà lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ ni ẹ ó máa gba ẹ̀bùn ọdún lóríṣiríṣi. Oríṣiríṣi ẹ̀rọ ọmọdé ń bẹ lọ́dọ̀ wa bíi bàtà, báàgì, aṣọ tó jọjú, ẹ̀ṣọ́ ara lóríṣiríṣi, aago ọwọ́ ńkọ́, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Provision náà kò gbẹ́yìn àti ohun èlò ilé lóríṣiríṣi. Ẹ̀yin aláboyún, ẹ tètè kọjá lọ sí Elolam Variety Store níbi tí ẹ ó ti rí ẹrù ọmọ rà lọ́pọ̀ yanturu. Ẹ̀bùn ọlọ́kan-ò-jọ̀kan tí ẹ lè pín fún ayẹyẹ náà ń bẹ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ la tún ní Elolam Bakery níbi tí ẹ ó ti ra búrẹ́dì tó lẹ̀ lọ́wọ́ tó sì dùn lẹ́nu. Elolam Variety Stores ń bẹ ní Imran Taiwo Plaza, number 69 Kuto Road, opposite Polaris Bank, Kuto, Abẹ́òkúta. Tẹlifóònù nọ́mbà wa ní 08104215077 tàbí 09033569142. Elolam Variety Store, one stop shop.
Hello, good people of Abeokuta and its environs. Have you heard about IPS Logistics Limited? IPS Logistics Limited is a logistics and package delivery company that does pick up and delivery services according to customer specifications with no delay. IPS also handles sourcing, procurement, payment, and shipping of foreign items to Nigeria. Pẹ̀lú IPS Logistics Limited, ó ti dìrọ̀rùn fún ọ láti kó ẹrù ṣọwọ́ síbikíbi tí o bá fẹ́. A sì tún lè bá ọ kó ọjà wọ Nàìjíríà láti ilẹ̀ òkèèrè láì kó ọlọ́kàn sókè. At IPS Logistics Limited, we handle self-delivery services in Ogun State for e-commerce businesses. Bí o sì ń wá Uber láti gbé ọ lọ síbikíbi. Kàn sí ọ́fíìsì IPS Logistics Limited ní second floor, Jango Shopping Complex, Òkè Lantoro Roundabout, Abiola Way, Abeokuta. Telephone 08139915553 or 09123750070.
Download IPS Logistic app via Play Store and iOS for booking and other activities.
IPS Logistics Limited, ó yára bí àṣá, ó fini lọ́kàn balẹ̀, ó ṣe é fọkàn tán.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236.
08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀ abisuyọ lóko pọ̀kùà ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Àǹfààní yìí ó pin lógúnjọ́ oṣù kejìlá tá a wà yìí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn ló sì ń dé sétí ìgbọ́ yín láti kàn ní Ọmọlúwàbí Splash 106.7 FM, Abẹ́òkúta.
Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo, ìyẹn fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà, ASUU, ó ti gbéná wojú alákòóso fọ́rọ̀ iṣẹ́ àti ìgbanisíṣẹ́ Chris Ngige lórí ọ̀rọ̀ tó sọ wípé ìjọba àpapọ̀ ti yọ̀ǹda ₦52.12 billion fún ẹgbẹ́ náà, léyìí tó júwe ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí eléyìí tí kì í ṣe láti ṣe ènìyàn lọ́nà nìkan, ṣùgbọ́n tó tún jẹ́ ẹ̀tàn pátápátá. Adarí ẹ̀ka ti igun Kano nínú ẹgbẹ́ náà, Comrade Abdulkadir Mohammed, ló sọ eléyìí nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní Ọjọ́rú, ní bó ti júwe ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀nà láti ti ẹgbẹ́ ọ̀hún sínú ẹrẹ̀. Mohammed tẹ̀síwájú wípé ₦22.17 billion ní ìjọba yọ̀ǹda fún àwọn olùkọ́, léyìí tó jẹ́ owó àjẹmọ́nú fẹ́tò ìkọ́ni, tó sì jẹ́ pé ìdá 85, ₦16.6 billion ni wọ́n yọ̀ǹda fún àwọn ọmọ ẹgbẹ́, nígbà tí ìdá 25 tó jẹ́ ti àwọn ẹgbẹ́ tó kù. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ẹgbẹ́ òun fi ìbànújẹ́ ọkàn hàn lórí ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ àti ìṣinilọ́nà tíjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé wọ̀ nípasẹ̀ alákòóso fún iṣẹ́ àti ìgbanisíṣẹ́ Chris Ngige, lẹ́ni tó sọ wípé ìjọba àpapọ̀ fún ẹgbẹ́ ASUU ní ₦52.12 billion. Ó ní irọ́ pátápátá ní ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Vanguard kẹmú níbẹ̀ lẹ́ẹ̀ tí rí i kà.
Ojú òpó ìròyìn Platform Times ní ọkọ̀ ìròyìn tó gbẹ̀mí lọ lójúmọ́ àárọ̀ yìí. Ibẹ̀ láti ìròyìn eléyìí tó sọ pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ talẹ̀talẹ̀ IAS Unique Homes ó ti kẹ́dùn lórí ikú Olówù o. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn yẹn kà, Ayọ̀bámi Adélani tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ tó ń talẹ̀ tá a mọ̀ sí IAS Unique Homes and Properties àti àwọn iléeṣẹ́ míì, òun náà ló ti sọ̀rọ̀ wípé ó mà dùn ní wípé lákòókò yìí kábíyèsí Olówù tìlú Òwu, Ọba Olùsọ̀yà Dòsùnmú Àmọ́rọ̀rọ̀ bí ilẹ̀kẹ̀ kejì, bàbá wa papòdà nírú àkókò yìí. Olówù tó jẹ́ gbajúgbajà olóòtú ètò orí tẹlifíṣàn, ìyẹn nígbà tó ṣì wà láyé tó ń ṣiṣẹ́ gidi, òun náà ló papòdà ní ọjọ́ ìsinmi, ọjọ́ 12 oṣù kejìlá nínú rẹ̀ yìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Adélani eléyìí tí gbogbo àwọn ènìyàn tí wọ́n mọ̀ sí Ọba Pédépédé PKRM, inú ìwé ìbánikẹ́dùn kan eléyìí tó kọ, eléyìí tó tó àwọn akòròyìn lọ́wọ́ láàárọ̀ àná, ibẹ̀ náà ló ti kẹ́dùn gidi lórí pé èèyàn ńlá náà ló lọ, àràbà ńlá ló wó lulẹ̀ yìí. Adélani tó jẹ́ òun náà ni olùdásílẹ̀ àwọn iléeṣẹ́ míì bíi ABL Merchandise Nigeria Limited àti First January Agro Investment pẹ̀lú iléeṣẹ́ Juices Energies, òun náà ló jẹ́ pé ó kẹ́dùn gidi pẹ̀lú gbogbo ọmọ ìlú Òwu àti gbogbo ènìyàn ní pátá lórí ikú kábíyèsí Olówù Kọ̀gúèrè eléyìí tó papòdà yìí. Adélani eléyìí tí òun fúnra rẹ̀ tó jẹ́ ọmọ ọba Lówù, òun náà ló wá ó ṣàkàwé Ọba Dòsùnmú gẹ́gẹ́ bí èèyàn tó nífẹ̀ẹ́ àlàáfíà dáadáa, tó jẹ́ nígbà ayé rẹ̀ àtìgbà tó wà lórí ipò ọba, ó ti mú ìdàgbàsókè eléyìí tí ò lákàwé bá gbogbo ìlú Òwu lápapọ̀. Ó wá kẹ́dùn pẹ̀lú balógun ìlú Òwu, ìyá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ìpapòdà ìkó pàtàkì inú àwọn ọ̀rẹ́ minú rẹ̀. Iléeṣẹ́ IAS Unique Homes and Properties, òun náà ló jẹ́ ọ̀gá àwọn pátá yìí. Ó wá kẹ́dùn pẹ̀lú gbogbo ènìyàn. Ó níbi tí ọ̀rọ̀ dé lákòókò yìí, àdúrà òun ní ká máa fi ránṣẹ́ sí kábíyèsí Olówù tó papòdà. Ó ní ẹkún òye wá gbogbo ènìyàn, ẹ ṣáà jẹ́ ká máa fi àdúrà ránṣẹ́ o, ipe kọ́lọ́wọ́n ọba kó foríjì bàbá lórí gbogbo ẹ̀ṣẹ̀ eléyìí tó wù kí wọ́n ti ṣẹ̀, kó dẹ̀ tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, kó sì fún gbogbo èèyàn ní ọkàn eléyìí tó máa fi mú ìtùnú bá wọn lórí ìpapòdà kábíyèsí ọba Olówù o. Ìròyìn yẹn òun náà ló jáde lábẹ́ àkọlé pé ọ̀gá àgbà iléeṣẹ́ IAS Unique Homes and Properties ó kẹ́dùn lórí ikú Olówù. Ó wà lójú òpó ìròyìn Platform Times láàárọ̀ yìí.
Láti inú ìwé ìròyìn Nigerian Tribune láàárọ̀ tòní, lójú ewé 12.
Ẹgbẹ́ ASUP ó dúnkokò láti padà yanṣẹ́lódì. Ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gbogbo nìṣe lórílẹ̀‐èdè yìí, ASUP, ló ti dúnkokò láti padà sí ìyanṣẹ́lódì lórí ẹ̀sùn wípé ìjọba àpapọ̀ kùnà láti mú àdéhùn tó ṣe fún ẹgbẹ́ náà ní oṣù kẹrin ọdún 2021 ṣẹ, lẹ́yìn tí wọ́n bọ̀wọ́ lù láti fòpin sí ìyanṣẹ́lódì wọn lákòókò náà. Àwọn olùkọ́ ọ̀hún ni wọ́n tún ń béèrè fún àmúlò ní kíákíá àti ìyọ̀ǹda ₦15 billion, léyìí tó jẹ́ owó tí wọ́n yà sọ́tọ̀ fún àwọn ẹ̀ka ẹ̀kọ́, ló fi mọ́ sísan owó oṣù 10 tó jẹ́ ti owó tí wọ́n jẹ àwọn ọmọ ẹgbẹ́ látọwọ́ ìjọba àpapọ̀ tó jẹ àwọn olùkọ́ ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣe, nígbà tó tún béèrè fún àmúlò àti píparí ọ̀rọ̀ lórí ìdúnàdúrà lórí ti àdéhùn tí wọ́n bá ẹgbẹ́ òṣè ní ọdún 2010. Ẹgbẹ́ ASUU ló pe ìpè yìí nínú ìfisíta kan tó fi síta lẹ́yìn ìpàdé ìkẹrìndínlógún rẹ̀ léyìí tó ṣe ní Àsàbà, ìpínlẹ̀ Delta, láàrin ọjọ́ 6 sí ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí, tó sì tẹ àwọn oníròyìn lọ́wọ́ nílùú Àbújá ní Ọjọ́rú. Ìròyìn ọ̀pọ̀ jàǹtì rẹ̀rẹ̀. Ẹgbẹ́ ASUU dúnkokò láti padà yanṣẹ́lódì bíjọba àpapọ̀ bá kùnà láti mú àdéhùn tó ṣe pẹ̀lú ẹgbẹ́ náà láti mú ṣẹ. Ojúewé 12 ìwé ìròyìn Nigerian Tribune ló wà.
Ẹ̀jẹ̀ sáré fẹlẹ́ ìkádìí ẹ̀ ńlẹ̀ lójúmọ́ àárọ̀ yìí. Ilé ẹjọ́ kan ó ti ní kí wọ́n lọ fi bàbá ọmọ kan pamọ́ lórí pé ó gbowó lọ́wọ́ èèyàn kan, eléyìí tí a gbé ọ̀rọ̀ tó símọ́ lórí. Ilé ẹjọ́ májísírèètì kan tó wà nílùú Port Harcourt ó ti sọ, ó ti pàṣẹ o ipe kí wọ́n mú Ọ̀gbẹ́ni Wigọ Ẹ̀nú lára, eléyìí tó jẹ́ bàbá ọmọ ọdún 12 kan, eléyìí tí ọ̀gbẹ́ni kan tó fipá bá lò pọ̀, eléyìí tó sọ pé bàbá náà ló ti gba ẹgbẹ̀rún lọ́nà 800 náírà, pé ó bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ ẹni tó fipá bá ọmọ rẹ̀ lò pọ̀, eléyìí tó jẹ́ pé ó wá fẹ́ dojú ẹjọ́ rú. Ìdí pàtàkì wá retí ilé ẹjọ́ yìí sọ wípé ó dáa, ó fẹ́ bà yí ọmọ rẹ̀ jẹ́ torí pé ó fẹ́ máa gbowó lọ́wọ́ èèyàn. Fún díẹ̀ yìí, ẹ lọ fi sínú àhámọ́. Ó wà inú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ yìí.
Iléeṣẹ́ Splash FM 106.7 tó wà nílùú Abẹ́òkúta yóò máa ṣe àbẹ̀wò sí ilé àwọn ọmọ aláìlóbìí méjì nílùú Abẹ́òkúta lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 18 oṣù kejìlá àti ọjọ́ 18 oṣù kejìlá bákan náà, lára àwọn ètò láti ṣe ọdún Kérésì ti ọdún yìí, gẹ́gẹ́ bí àtẹ̀jáde látọwọ́ adarí iléeṣẹ́ yìí, ìyẹn Gbóyèga Ọláníyì, tó fi síta. Ìgbésẹ̀ náà ló wà láti mú kí àwọn ọmọ tí wọn kì í ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún náà ó ní ayọ̀ láti ṣe é ní ti ọdún yìí. Àtẹ̀jáde ọ̀hún fi orúkọ àwọn ọmọ ilé aláìlóbìí tí wọn yóò máa ṣe àbẹ̀wò sí síta, lẹ́yìn tó jẹ́ Gideon Orphanage Home àti Yẹmisí Alọ́gẹ, tí méjèèjì wà nílùú Abẹ́òkúta. Àbẹ̀wò ọ̀hún ni àwọn lẹ́yinjú àánú bíi Alhaji àti Alhaja Sotunde, Olóyè Ṣàlẹ́wà Bákàrè Sabak àti Honourable Wasiu Ìgbàláyé, tó fi mọ́ IAS Unique Homes and Properties, pẹ̀lú àwọn míì tí wọ́n ṣe àtìlẹ́yìn fún.
Ẹ jẹ́ ká wá sọ́dọ̀ ẹ̀yin olùgbọ́ wa lójúmọ́ àárọ̀ yìí: 07044001067, 08174441067. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ pé tó.
Yes sir.
Ọlọ́mọ fún ṣe o.
Ẹ bá wa kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín.
Àdínkù mbẹ ẹ ló.
Ó yá o.
À ń gbọ́ yín.
Orúkọ mi ni Yusuf Ọlálẹ́yà yòó Tabala Yusuf five. Bàbá tó gba owó tó gbọ́ ọmọ ẹ̀dọ̀pọ̀ yẹn, káfíńkù ìyàtọ̀ tó jẹ́ ni o. Ọmọ tó bí ló tà fún wọn èèyàn. Èyí ò ní bàjẹ́ pé ètò kọ́míjà tó jẹ́ ni o.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́ o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kojú aláyọ̀.
Orúkọ yín, bó lẹ ti ń pè wá?
Evangelist Kẹ́hìndé Fátẹ́rù ń pín láti Ìlàró.
Ó yá o.
Èyí tẹ́mi fẹ́ dá sí ń bẹ̀ nínú ìròyìn tẹ́mú aláàárọ̀ ní owó tán ní wọ́n rí gbà padà yẹn lọ́wọ́ mákìlókè yẹn. Owó yẹn kọ́ rí i pé àwọn náà sí ètò ààbò, ètò ọrọ̀ ajé. Kó má yẹ pé a kàn gbọ́ pé wọ́n gba owó ni àtúní mọ bó ṣe lọ. Wọ́n á tún sọ pé àwọn tó fẹ́ lọ yáwó. Nàìjíríà yóò ní bàjẹ́ o. Ẹ ṣe pé tó.
Ẹ ṣe àdúpẹ́.
Hello.
Hello, ẹni tó wà lójú òpó mi, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ Àyìnlá Ẹ̀gbá.
Ẹ káàárọ̀.
Ìrẹ̀ kí Madam Abiola kò ní bàjẹ́ fún Splash òjò náà o. Àmín. Orúkọ tèmi ni Àfáàsàmọ́dì Jogun mi láti Àrẹ́gbà. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó gé ìtàn lọ́fẹ́ máa bí àwọn títì tì ọ̀nà tó ṣẹ̀ ṣe wọ́n fẹ́ máa gbó lọ́wọ́ ẹ̀? Ó dáa rí bẹ́ẹ̀ o. Ìtàn bá ti ṣe nìkan gbowó bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ti ń gbà wọ́n máa tún ṣe ni o. Bí tá a bá gbé owó sí ìdí àbámọ̀ bẹ̀ já fa tó ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́.
Lójú òpó Facebook wa, Ṣọ́gbadé Lukman, ẹ kú ojúmọ́ Àyìnlá Ìgbà àti ìyáàfin wa. Ẹ jọ̀wọ́, nípa ti owó yíyá tí wọ́n tún bọ̀wọ́ lù fún Buhari yìí, ǹjẹ́ kò léwu gbogbo bí wọ́n ti ń ya gbogbo owó náà?
Ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ìjọba àpapọ̀ ni wọn kò rí owó oṣù gbà láti bí oṣù kẹsàn-án ọdún yìí. Kí Ọlọ́run bá wa kó sí ìjọba yìí nínú kí wọ́n tó lọ́ọ́ fi àwọn ọmọ wa sínú ìgbà lọ́dọ̀ àwọn China. Láti Ṣọ́gbadé Lukman láti Ìsàlẹ̀ Ake. Bákan náà, Sanitarian Akínọlá Olúwarántìmí, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ètò. Lórí ohun tí Ọ̀mọ̀wé Fọláṣadé Yẹmí Ẹ̀sùn sọ lórí ti ìlànà ìka iṣẹ́ ọba tuntun ní orílẹ̀-èdè yìí, kí ni wọ́n sọ sí ti òpin tó dé bá àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gbogbo nìṣe àti àwọn tó lọ sí ìfásitì? Ǹjẹ́ wọ́n ti gbé ìgbésẹ̀ láti fi ìwé ránṣẹ́ sí gbogbo àwọn olórí àwọn òṣìṣẹ́ ìjọba ní gbogbo ìpínlẹ̀ láti rí wípé òpin dé bá àwọn kùdìẹ̀kudiẹ wọ̀nyí, kí wọ́n ṣe kánmọ́kánmọ́ lórí eléyìí? Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe àdúpẹ́. A ò ní rí jù báyìí lọ lórí ètò Tìfún Tẹ̀dọ̀ láàárọ̀ yìí. Àárọ̀ la ká tún pàdé. Lórúkọ gbogbo àwọn èèyàn tí a jọ mú ètò ń wá, Àyìnlá Ẹ̀gbá, Mr Jáwọ́n sí, ìròyìn eré àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkọ̀ọ̀kan wa ó dàbọ̀.
Abímbọ́lá Akin Ọlọ́fíntóyè Ìyá Èkìtì lórúkọ tèmi jẹ́. Ire àtayọ̀ la fi pàdé.